Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ aṣáájú mi Tinubu ẹ̀ máa kí ṣe yìí o. Yọ̀mí kò ṣeré ní South East of London lọ́jọ́ yèyé ìyá. Bàbá yèyé yèyé ní ìgbàlátà ìgbàlátà ṣúẹ́ṣúẹ́. Yèyé láyà tí mú mọ́ ọ̀la mi àná lọ́mbà òjò. Kò dájú ká bọ̀ wá rí ìjà ògùn tó fẹ́ tó mú yó. Kò dájú ká bọ̀ wá rí ìjà ògùn òjò kí ló ṣàyídì. Yọ̀mí ṣéwù láwọn jàmọ́ tí mo rí yẹn, jàmọ́ tí mo rí yẹn, jàmọ́ tí mo rí yẹn ní British kó dúdú. British dúdú tẹ́lá dé ní London, jàmọ́ náà ń jẹ́. Wọ́n yàtọ̀ rárá sáwọn Negroes àkàtà l'Amẹ́ríkà. Àrà yàtọ̀ rárá sáwọn Negroes àkàtà l'Amẹ́ríkà o. Àwọn àràbò bàbá náà fẹ̀yìn àwọn àkókò yẹn báyìí o. Ṣé wàá rí pé wọ́n ti sún sàyídì ìmọ̀lùjọba musician? Mo ní bí kíbi tí bá bẹ̀ whenever, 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 whenever whichever, mo tẹ̀lé kọrin dé. Ìyọ̀mí máa wọ ṣẹ́ ọ̀làwọ̀n bá bó ṣe ń ṣọlá. Máa wọ ṣẹ́ ọ̀làwọ̀n bá bó ṣe ń ṣọlá. Ọ̀rí pálárò pé dàbí tí mo rán lọ́wọ́ létí o. Àwọn ṣẹ́ ọ̀làwọ̀n bá bó ṣe ń ṣọlá. Yomi ọmọ síwájú mi ò Tinubu. Ọmọ síwájú mi ò Tinubu. Èèyàn kọmíṣánná mi Idris Òṣèmọ̀dúpẹ́. Kọmíṣánná mi Idris Òṣèmọ̀dúpẹ́. Lóní Tinubu ṣèyàn dáadáa, ṣèyàn dáadáa, ṣèyàn dáadáa, ó ṣèyàn dáadáa. Jagaban Bọ̀kú ṣèyàn dáadáa, ṣèyàn dáadáa, ṣèyàn dáadáa, ó ṣèyàn dáadáa. Yẹmi. Bàbá mi kí màmá mi, yèyá jẹ́, Yọ̀mí òkú bá kí yèyé o, àjẹ́ o, àpẹ́sìn ọ̀la mi, ọmọ olódò jẹ, yèyé alábẹ́nu, àṣàṣì, ọ̀rọ̀ ọmọ ṣẹ́fẹ̀yà ti Ṣadé Tinubu òjò. Ìyá láyà fún gbogbo, ìyá pátá, ìyá gbogbo ọmọ Áfíríkà kò tí láti Àjọkẹ́. Ṣèyí lọ́mọ lọ́jọ́ bí o, congratulations, èmi yẹ o, ó máa dúpẹ́. Àwọn alájà mi, congratulations, èmi yẹ o. Ṣèyí happy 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 birthday to you. Happy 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 birthday to you. Many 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 happy returns. Many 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 happy returns. Many many many. Ṣèyí ọba síwájú mi ò Tinubu. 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 Yomi làwọn oníbọ́lá mi Pasuma. Èèyàn rọ̀bọ̀ kí bọ́ Pasuma. Àwọn oníbọ́lá mi Pasuma. Èèyàn rọ̀bọ̀ kí bọ́ Pasuma. Èèyàn jíbọ́lá mi Pasuma. Ọ̀rọ̀ bọ̀ kí bọ́ Pasuma. Jíbọ́lá mi Pasuma. Ọ̀rọ̀ bọ̀ kí bọ́ Pasuma. Lónìí ní báyìí náà ní báyìí náà ní kúlẹ̀. Yọ̀mí mi sá àwọn Jíbọ́lá Pasuma náwó. Èèyàn pàdé òòṣà, pàdé òòṣà. Àkínní Badmus, pàdé òòṣà. Òṣùpá ti fẹ́ mi, pàdé òòṣà. Èèyàn wálé bóde ó ṣeun.
Ti bá mi tí mi fẹ́ra dámọ̀. Èèyàn ṣàkókò, mímí sax, èèyàn ṣàkókò, èèyàn ṣàkókò, yọ̀mí sax, èèyàn ṣàkókò. Èèyàn fẹ́ra dámọ̀ ó ṣe mú.
Yáyì àpàlà ìkìrìkọ̀
Èèyàn tó wá lẹ́mi wálé of London, wálé o. I remember when I was nobody, when the going was rough and tough. I remember when I was nobody, I never thought I'd be somebody. I remember when I was nobody, when the going was rough and tough. I remember when I was nobody, then I never thought I'd be somebody. You mean? I was crying, I had no shoes. I was crying, I had no shoes. Not until I saw someone without legs. Not until I saw someone without legs. I was crying, I had no shoes. I remember when I was nobody. When the going was rough and tough. I remember when I was nobody. I never thought I'd be somebody. Ọwọ́ ẹ̀yà bàrà ní tálà láwọn òṣèlú tó ń bá ń fẹ́.
sọrí elégbé òkú ègbè.
Adigun ní àwọn òrà kò dẹ̀ ṣeré lọ́lé ẹjọ́. Lọ́dọ̀ ara ní tí wọ́n sẹ́ńtẹ̀ǹsì tó dájọ́ kú fún. Wálé bàrà ní tọ́lá láwọn òṣèlú bá ń fẹ́. Ẹni kó lọ sọ́ọ̀sì lọ́fọ́jú ló ń jẹ́. Dáràjà tó ganu ilà pèmí sí yàrá bí jẹ́ ká mọ̀ pé àyànfẹ́ rẹ̀ lọ́bọ̀rin tó fi mẹ́nìyàn bá wà lù jọ̀nù àtẹ̀bọ̀ra jẹ́ ká mọ̀ pé tí tèmi tó yàtọ̀.
Lọ́nà bàbá wa bàrí
Ọmọ Bàrú Sátì bàbá mi. Bàrú Sátì bàbá mi. Lónìí ní Mr. Fuji was wonderful. He was excellent, adorable, worthy of worship. Adúgbòlá wọ̀ bàrí fún creativity tó ti ṣe.
ẹ bá rí àpàlà
Lónìí ní Mr. Fuji was wonderful. He was excellent, adorable, worthy of worship. Adúgbòlá wọ̀ bàrí fún creativity tó ti ṣe. Eke money, eke money, agric. Eke money, eke money, agric.
yẹ́rẹ́ bàǹtù sẹ́rí sí ọmọ ìyá ṣàṣọ́dá
Gbogbo kòròdú kòròdú òrìwò. Eke money, agric. Eke money. Alasko, Alasko, Lukumon. Alasko, Alasko, Lukumon.
ó làwọn àfi gírírí sọrí elégbè síá síá àkùrọ̀
Èèyàn ta Alasko, Alasko, Lukumon. Alasko, Alasko. Lónìí lọ́jọ́ pàtí gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ gẹ̀gùn. Sáré tó ń bí wà gbọ̀gbọ̀ orí ṣeré. Ọmọ mi kò tí ì mú ní kékeré. Ó lọ́sùn pàtí gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ gẹ̀gùn. Sáré tó ń bí wà gbọ̀gbọ̀ orí ṣeré. Ọmọ mi kò tí ì mú ní kékeré. Àfàgàdì kú kalẹ̀ dání wò. Àlèwú lámọ̀ ò dání wò. Èèyàn tó wà lè àdúrà. Èèyàn àdúrà súnlẹ̀ ìmọ̀ náà. Èèyàn sọ́lẹ̀ sọ̀sọ̀ lẹ́sọ̀ Sunday. Èèyàn yáyí yáyí ayé ìwòsàn wọn. Èèyàn tí ó bá sáyé ní ìrànbọ̀rin. Lọ́lá ìṣòpá ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ gẹ̀rù.
àdúrà súlẹ̀ wọ́n ní ó sì bẹ̀rẹ̀ gẹ̀gígẹ̀gí yáyí síá yàtọ̀
Sáré dọ́gbé wà gbọ̀gbọ̀ orí ṣeré. Ọmọ mi kò tí ì mú ní kékeré. Ó lọ́sùn pàtí bẹ̀rẹ̀ gẹ́gẹ́ gẹ̀rù. Sáré dọ́gbé wà gbọ̀gbọ̀ orí ṣeré. Ọmọ mi kò
tí ẹ̀mú ní kékeré.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.